Ànábì ní ayé kún fún, the world is full of virtues, the world is full of fortunes, the best fortune so far is a virtuous wife. Ànábì ní ayé kún fún oríire tó pọ̀, ayé kún fún ìdùnnú tó pọ̀, ayé kún fún àṣeyọrí tó pọ̀. Àṣeyọrí tó ga jù tọ́lọ̀ ń lè bùn yàn lẹ́yìn pé yàn bá jẹ́ lẹ́sìn Ọlọ́run ní kò níyàwó tó jẹ́ olóríire obìnrin. Kì í ṣe gbogbo obìnrin ní fírọ̀ tọ́lọ̀ ń bá ń sọ fún wa nínú Alukur'ani báwọn obìnrin rẹ, àwọn wàlúkọ́ni tí náà kìíní kan, àwọn tí wọ́n ń tẹríba fọlọ́hún, àwọn tí wọ́n ń ṣe gbá tó ń ṣe dáadáa, tí wọ́n rẹra wọn lẹ̀ fọlọ́hún. Bí n tàgìfẹ́ Ànábì sọ wípé ìyàwó tó dáa jù níwájú Ọlọ́run lóbìnrin tí ń respect ọkọ ẹ̀, obìnrin tó jẹ́ pé bọ́kọ ń bẹ́ ń bẹ́, bọ́kọ ò sí bẹ́, inú ọkọ máa dùn ní tó bá rántí ẹ̀. Bó ṣe wá rí náà, mẹ́rin níyàwó tí alágbára ayé ní. Bọ́ ọ bá níyàwó títí, tó o bá tì níyàwó tó láro mọ́ láàrin àwọn ìyàwó rẹ, kò tí ì pé tó o bá jọ lọ́la ayé. Àbí ń gbọ́ bá níyàwó mẹ́rin, tẹ́nìkan sì kó girigiri wọlé rẹ, ká má lè rí ìyàwó kan tí ó sọ pé sẹ́ẹ̀ ya wèrè, ibo lẹ́ ń kó bọ̀, ẹ́ dá padà. Àwọn ìyàwó kan bẹ lẹ́bẹ̀ẹ́ láyé. Ọba níyàwó méjì mẹ́ta, ó mọ ìyàwó tó lè jágbe mọ́ lójú àwọn èèyàn tí ó sì gbà fọlọ́hun nítorí pé ó fẹ́ràn àlùbáríkà lára rẹ̀. Àwọn ìyàwó kan bẹ tó ọba jágbe mọ́ lójú àlejò, yóò sọ fún ẹ pé bàbá alágbájá ségesègbè tí tó mọ kíní yín lójú àlejò ni yóò sọ fún ẹ pé kolos, kí ló ṣẹlẹ̀ tẹ̀sí ń jágbe mọ́ mi bẹ́yẹn? Kò sọ́ di kèfèrí, ó sọ di ẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní obìnrin. Àwọn kan ó jo ní sùúrù, àwọn kan ó jo ní bínú. Kódà bẹ́ẹ̀ bá jọ ń lọ ní títì, tọ́lọ́pàá fẹ́ arrest yín, níbi ọkọ ti ṣe sùúrù, ó ní ó sọ pé ọ̀gá ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀, kí lẹ ló dé, kí ló máa ń sẹ̀yìn ọlọ́pàá ìkan báyìí kan? Ọwọ́ ọpọ́bìnrin ló wí, ọlọ́pàá wò yí pé ah, nǹkan kan bẹ tóbìnrin yìí gbọ́kànlé. A máa wà bẹ́ẹ̀ nínú àwọn ìyàwó alágbára ayé. Kì í ṣe gbogbo ìyàwó alágbára ayé ní ó fi ní sùúrù, kì í ṣe gbogbo ìyàwó alágbára ayé ní ó fi jẹ́ ẹni tó lè control ara ẹ̀. Àwọn ọba ayé bí wọ́n ṣe lò láyé ìjọ́un, wọ́n fẹ́ yàwó lura wọn ni. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Láàfin Adéyẹmí ṣe fẹ́ yàwó lura wọn. Kò sí nǹkan tó jọjú mbẹ̀ pé bàbá Láàfin wọ́n ṣe báwọn bàbá wọn ṣe ṣe ni. Ìgbà àsìkò yìí lè mọ́ gbà bẹ́ẹ̀ mọ́. Báwọn ọba ayé ìjọ́un, àrínú Bíbélì, àrínú Kùránì, ọba tó fẹ́ yàwó 99 táyé ìjọ́un nìyẹn. Bẹ́ẹ̀ nìkan ló wọ́n dánwò ń sìn yóò yí lọ́wọ́. Ìgbà ayé ọgbà bẹ́ẹ̀ mọ́. Bí bàbá yìí bá fáwọn ìyàwó yìí from secondary school level, bàbá ó make sure wípé òun rán wọn ní yunifásitì. Olójú ìyàwó bàbá Aláàfin tí bàbá òun rán jáde yunifásitì, olójú àfi eléyìí tí kádàrá ọba kápẹ́ gbàgbé yọ kàwé lókun. Ọ̀pọ̀ wọn tán pariwo lẹ́ni, ẹ mọ̀ wípé promotion lórúkọ bàbá lọ sọ ọ̀pọ̀ wọn di táwọn alágbára ayé wá kiri ni. Ọwọ́ pé o ti fẹ́ lágbájá rí ni ló fà á táwọn tó lóko ọ̀nà ayé náà fi ń pẹ́ ẹjẹ́ mi náà fẹ́, ẹjẹ́ mi náà fẹ́. Àǹfààní pọ̀ lára kéèyàn fẹ́ opó alágbára, kéèyàn fẹ́ opó ọba, kéèyàn fẹ́ opó gómìnà, kéèyàn fẹ́ opó president. Àmọ́ nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tí wọ́n bá ti jẹ́ ìyàwó àwọn alágbára, Yorùbá máa dákún àdánwò ní lẹ́yìn gbọ́kọ̀ wọn bá lọ tán. Yorùbá ò ní wọ́n ti lò wọ́n, wọ́n tó lọ o. Bọ́ ọ bá fẹ́, o ò lè sórí ire mọ́ta lọ sọ bẹ́ẹ̀ fún ọ. Gbogbo àwọn ìyàwó ọba, ìyàwó òjòyè yẹ fẹ́ wọn lé, ẹ̀rọ wọn lé, ẹ tọ́jú wọn, ẹ sọ wọ́n di ìyàwó. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbi ọdún 10 sẹ́yìn nílẹ̀ Haúsá. Governor Suntai, òun ló kú lẹ́yìn accident, lẹ́yìn crash tó ní nínú helicopter. Ìyàwó ẹ̀ wá ṣetán, ó fẹ́ lọ́kọ. Ká nílẹ̀ Yorùbá ni, ariwo ni wọ́n fi pa ìyàwó ẹ pé ta ni ìyàwó ẹ fẹ́? Pa ọkọ rẹ̀, pa gómìnà lọ́wọ́ àdì ọkọ màdámù. Ìran Yorùbá wọ́n ti ro 2 plus 2 pọ̀, wọ́n ti get four pé wọ́n jọ pa ọkùnrin ni. Látọjú ayé ọkùnrin ni wọ́n ti jọ ń bára wọn ló pọ̀. Bí ìran Yorùbá ó sì gbé lọ nìyẹn. Wọ́n ṣe wedding fún wọn tó dùn tó lárinrin. Ìran Haúsá ò ríro. Àwa Yorùbá, ta ló yẹ kó fẹ́ aya ọba? Gbogbo àwọn tán jẹ́ ọmọ ọba tí wọn kì í ṣe ẹ̀jẹ̀ ọba, ẹ̀yin lẹ lè mọ rírì ìyàwó ọba. Àìṣe báwọn ará àjọhùn ṣe ṣe làwọn ayaba fi ń bọ́ sọ́wọ́ just anybody, just lọ́wọ́ Jack and Harris. Àwọn ọmọ ọba tí wọn kì í ṣe ọmọ ọba tó kú yẹn, wọn ò fẹ́ ìyàwó ọba tó lọ. Ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́jọ́ ọmọ Ọ̀yọ́, àwọn ìyàwó Aláàfin, wọn aláàlì ní fún yín láti fẹ́ wọn. Ẹ wo rẹ tẹ́ẹ̀rí níbẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kan nínú àwọn ìyàwó àwọn alágbára, ó mọ̀ bẹ́yàn ṣe respect gómìnà, ó mọ̀ bẹ́yàn ṣe respect ọba, ìwọ náà ó gé ni ẹ̀ lára ẹ̀ tọ́ba jọ́ ọmọ tó lẹ́kọ̀ọ́ láti lé o. Gbogbo connection tọkọ rẹ̀ ń lò, ó lè fún ẹ ní díẹ̀ nínú connection yẹn. Bó bíyàwó ọba ṣe dress tí máa wo aráàlú, yóò mọ dress bẹ́ẹ̀. Bí wọ́n ṣe advice ọba pẹ̀lú àpọ́nlé, yóò mọ advice ẹ̀. Àmọ́ ẹni tí ọba fẹ́ yàwó ọba, tí ó fẹ́ yàwó gómìnà, kó yẹ àpò ẹ̀wò ségun rẹ̀ lé, torí wọ́n ti tọ́ ayé wò. Nínú nǹkan tó sì lè fọmọ Ádámù nìkan tó ayé wò kan tó fẹ́ dá padà kì í sábà easy. Wọ́n ti tọ́ ayé wò. Ìwọ náà yẹ egun ẹ wò, ségun rẹ̀ lé láti gbé ntọ́ fẹ́ dánwò yìí. Kò sí bóbìnrin ó ṣe beautiful, yóò ládánwò kan tí ó ní tọ́ ọmọ manage o. Arẹwà obìnrin máa ń bá àdánwò kan dé ni. Ìṣòro kan náà ti ń bẹ fẹ́ni tó dáko ẹtí ọ̀nà náà ní ń bẹ fẹ́ni tó fi arẹwà lóbìnrin.
Torójú ọmọ wa ń bi pé ojú àgbẹ̀ ọmọ wa ń bi pé kílẹ̀ tó mọ́, wọ́n ti ya gbogbo àgbàdo wọn tán. Bí wọn náà bá sí ilé ọkàn rẹ, ọmọ wa ń bi pé sẹ́nìkan owójú ẹ̀, sẹ́nìkan owó mú ẹ̀. Ìní mọ́kọ màdámù arẹwà tètè jáde láyé ńgbọ̀ kan rẹ̀ ọba balẹ̀.
Allah.
Àwọn obìnrin 14 kan bẹ tọ́lọ̀ ń júwe nínú Qur'an. Èyíkéyìí obìnrin, ìyàwó gómìnà ni, ìyàwó ààrẹ ni, ìyàwó ọba aláyé ni, tí ò bá ti sí nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin láyẹn, Qur'an ló free láti fẹ́ ṣèyàwó pẹ̀lú ẹ̀fẹ́ ra yín. Ọmọ póríire ní ká máa pè ọlọ́kọ ayaba, ọkọ kùn. Ìwọ náà máa gapá ni pé yes, èmi lọkọ kùn, ọkọ ayaba. Kódà bó tiẹ̀ gorí ìtẹ́ kan rí láyé, ìwọ náà máa gapá. Ayé ọmọ pé tí a bá ti ń pè yẹn ń kùn, wọ́n padà pè wọ́n náà lọ́ba. Kódà bọ́jọ́ bá abẹ́lé tí ò ní láńsẹ̀nsì, ayé padà pè ọ́ lọ́ba. Oríire ń bẹ ń bẹ. Gbogbo àwọn ìyàwó táwọn ọba fi sílẹ̀, ẹ fẹ́ wọn nítorí ìtọ́lọ́hún. Ẹ má jẹ́ wọn jẹrà kálẹ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn tí nǹkan ọ̀tọ̀ sí ni ó máa bọ́ sí lọ́wọ́.